Wọ́n sign away. So mo kí gbogbo alẹ́ nǹkan sí pé a tún káàbọ̀ sí orí ìkànnì Koiki Media.
Turn left on Swanland Road.
So mo kí wa o.
Then stay to the left to St. Albans Road.
Mo kí gbogbo wa pé a ṣe é ṣe fún wa, a ní ṣe lásán, ó ń ṣọmọ lókùú bẹ́ẹ̀ ni àwa la aládẹ ní síyá àgbẹ̀yìn. Àwa la ní kíni la ní síyá àgbẹ̀yìn. So ìbí báyìí nísìn, òun ló ń pè ní service. Service yẹn mí pé wàá lọ relax níbẹ̀ ni. O fẹ́ ṣe nǹkan kan ni, nǹkan kan ló wùn ẹ́ ṣe ni, gbogbo tó bá fẹ́ ṣe pátá, you can do it inside the service. Wàá dẹ̀ ṣe, wàá dẹ̀ tún ṣe kí ni, wàá dẹ̀ tún jáde nínú ẹ̀.
At the roundabout, take the third exit. Then turn left on Swanland Road.
This is the service. O fẹ́ refresh, o fẹ́ mu chocolate, o fẹ́ mu tea, o fẹ́ mu coffee, gbogbo bíbà la ṣe ń sọ fáwọn èèyàn wa pé system Nàìjíríà is wọ́n mọ̀ pé kó má ṣiṣẹ́, torí wọ́n mọ̀ pé tó bá ti ṣiṣẹ́ ẹ̀, kò sẹ́ni kankan tó máa wọ ọwọ́ èèyàn kankan jẹun.
Turn left. Then turn left. Then turn right.
A dẹ̀ fẹ́ kájọ máa wọ ọwọ́ ara wa jẹun. Mo fẹ́ kẹ́yìn náà wà òkè, báwa náà ṣe ṣe kí ni, báwa náà ṣe ń wà òkè, ìyẹn ní ọ̀dọ̀ tiwa ní bíbá. But apparently ó ti fìyà jẹ wá, wọ́n ti ṣe jàǹbá fún wa. So ìbí báyìí nísìn, tí bá wọ ọbẹ̀ lọ báyìí, màá lọ relax, màá refresh. Then gbogbo bíbà tẹ́ bá wo, ẹ jẹ́ ń fi Tesla pointer, gbogbo ibi tíyàn ti lè charge. Jerry bọ̀. So this is the Tesla fún gbogbo ẹni tó bá fẹ́ charge mọ́tò ẹ̀, òun ni gbogbo point 10 wò yìí. So yo, èmi ò lè drive sínú ẹ̀ torí pé mọ́tò tèmi ń gùn kò kí ń ṣe electric. Ẹni tó bá ní electric car, ó ní right kó wọnú bẹ̀ kó charge. Kò ń ṣọ̀fẹ́ o, sí nǹkan kan lọ́fẹ̀ẹ́. Ìyẹn la ṣe sọ fún gbogbo wa pé ọ̀rọ̀ Yorùbá Nation, it needs a lot of education and awareness, and until tí ọmọ Yorùbá bá gbọ́ gbogbo àgbọ́yé pé bá ní ẹ fẹ́ declare gan, báwọn èèyàn tí ẹ̀ ń sọ fún bọ́ọ̀ bá gbọ́, ṣe lọ́ máa takò yín pé àwọn ò fẹ́ ká declare, torí pé lọ́kàn ara wọn, wọn ò ní understanding. Eléyìí nísìn àmọ́ṣẹ́ tó ń ṣe, òun náà ní CCTV in operation. So okay, highway, àwọn highway maintenance, mọ́tò wọn ló ń lọ yẹn. So that is to start with. Ẹ jẹ́ ká rántí pé what we are doing is creating awareness. There's nothing special, but n tó jẹ́ kó special ni pé wọ́n ò jẹ́ kí tiwa kó work, wọ́n mọ̀ọ́mọ̀ wọ́n pull it down. So I'm gonna come back later because mo ní láti wọnú ibẹ̀ yẹn lọ. Tí bá ti padà wá, then we can have more conversation on a Friday and decide how to move. Èmi náà ti mu hot chocolate láàárọ̀ yìí. So àwa la ní cocoa, but apparently we've not been able to enjoy it for the reason known to the world. Àwọn ló ń determine price fún wa. All this shouldn't happen, but that is where we find ourselves today. So I'm going to come back lẹ́ẹ̀kan sí. Remember, there is two different flags. Kékeré wà, tó bá jẹ́ pé lè lè fi ṣe at £1.50, ó bá kíní sticker náà wà. Tó bá dẹ̀ jẹ́ pé ńlá ni ẹ bá lè bá wa ṣe náà, tàbá rẹ̀ tó ní pé kèmí á ṣe 200 pieces, àtọ́jú owó yẹn. Tàbá rẹ̀ tó fi ṣe 100 tó.